She sat and watched my infant head when sleeping in my cradle bed, and tears of sweet affection shed. Who fed me from her gentle breast and hushed me in her arms to rest, and on my cheeks with kisses pressed when pains and sickness made me cry. How can I ignore the care she showed me? She deprived herself of leisure for my pleasure. She's a special gift from above who loved me.
Good evening to the beautiful ladies and to the handsome men in the house tonight. I want to use this opportunity to say a very big thanks to each and every one of you. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan wípé ẹ fi ilé àti ọ̀nà ilẹ̀ láti wá bá tọkọ àti aya ṣe 4 years anniversary wọn. Mo dẹ̀ dúpẹ́, mo dẹ̀ gbàládùra wípé nǹkan yìí báyìí kò lè wọnú ilé wa.
All right, can we put our hands together for this wonderful couple right here? 4 years anniversary.
Oh, okay. So before you know right now, let us toast to the couple for long life in their relationship.
Yes.
Toast, baby.
Where's my cup? Thank you all. Okay, please, yeah.
Shindara.
Welcome.
Ọ̀gá fún ẹ. You of all people, ṣé time tẹ kó máa dé lélẹ́yìn?
Mo má bínú ọ̀rẹ́ mi, ire tí mo pàdé lọ́nà ló jẹ́ kí n pẹ́.
Ire.
Yeah.
What's that? Who's that? Okay.
Alright.
Yeah.
Suspense.
Okay, I'm waiting. Erasa, Erasa, thank you so much. Yeah, Erasa. Thank you. Thank you. Thank you. Hold it right there. Hold it right there. Shindara, what the hell? Kí ni problem wọ bèbí yìí náà? Ah ah. Just see, let me just tell you something and I want you to get that straight into your skull. It is not a right for you to be here. It is just a privilege. And moreover, mi ò sọ fún yín pé àwọn èèyàn tí mo pè wọn ò tó mi pé kó bá mi wá èrò wá. Please, all I needed was àwọn èèyàn, not èrò. Mummy ni, mummy wo? Mummy wo?
Kí ló ṣe?
There is absolutely nothing wrong with me. Ìwọ gọ́gọ́gọ́ nìkan ṣe. Ìwọ gọ́gọ́ nìkan ṣe. What is your problem? And let me tell you, mi ò fẹ́ àlejò kankan nínú ilé mi. Sórí onídọ̀tí tó mú dání, òun ni kò gbúbọ́ síta fún mi. Yes! In fact, get the hell out of my house. Get out of my house. Get out of my house. I don't mind. You can even go with that if you want to. Please go! What nonsense.
Let's continue.
I'm sorry, everybody, okay? It's just a misunderstanding, that's all. Thank you, guys.
Màmá mi, mo kí ọmọdé hàn, abiyamọ kú iṣẹ́.
Mo ń gbọ́ ẹsẹ̀.
But ó ṣe jẹ́ ká gbàgbé ẹ̀.
Ìmísí. Ẹni kúnikùn là ń bá jayé o. Ìyàwó mi ni ẹ. Nǹkan tí ó dẹ̀ yé mi fẹ́ kó láyé mi. Mo gbọ́ pé obìnrin yẹn, wọ́n ní pé màmá ẹ̀ ni. Ó dẹ̀ sọ pé màmá ẹ̀ ti kú. What are you hiding from me?
Mommy, what's the problem? What is the problem with you? Why will you just believe whatever anybody bá sọ fún ẹ?
Nǹkan tó wà irú ìwà tó wù yẹn rí ni. Ó rí bó ṣe behave ni.
But does it make any sense pé kí èèyàn kan kàn wá from nowhere kó dẹ̀ fẹ́ máa impose èèyàn lé mi lórí? Can't you see? Mommy, I'm really so disappointed in you. Kí ni mo fẹ́ máa gbé pamọ́ fún ẹ? So, are you saying you don't trust me?
I'm not saying I don't trust you. I'm not saying you're not telling me something.
See, mi ò kí ń ṣe ọmọ kékeré.
Mo ló wo irú ìwà tí mo rí tó wù rí.
Mommy, please, just whatever you want to believe, just believe it. Kí ló dé? Telling you something, you're saying something else. Ah ah.
Ìyá mi o, ìyá mi o, ìyá mi o. Òrìṣà bí ẹ̀ṣọ́, máa ikú máa yìí lọ lóró jẹun.
How are you?
I'm very well, thank you.
All right.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé bíbá yín ni a wá bá yín láti wá discuss irú nǹkan báyìí. I just feel this is the best place we can have this discussion. Ṣé ẹ mọ mummy tó ń jókòó yìí?
Very well. Àwọn ní èmi sí labour time your anniversary. Jẹ́ má bínú mọ́. Ẹ má bínú mọ́. I hope everything is okay.
Everything is fine. Uncle Momore, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mummy tó ń jókòó yìí, àwọn ni mummy Ìmísí ìyàwó yín.
How is that even possible? Her mom is dead.
Uncle Momore, èmi àti Ìmísí ò kì í ṣe ọ̀rẹ́ ìní o. We're childhood friends. We grew up together. So I am very sure of what I'm saying. Mummy iná bí Ìmísí ìyàwó yín.
Ẹ̀gbọ́n, ṣé òótọ́ ni nǹkan tó ń sọ mọ́?
Èmi ni mo bí mi sí. Ọmọ bíbí inú mi ni, kì í ṣe wípé mo gbà tán. Ṣùgbọ́n títí dìsín ṣe ni mi ò mọ nǹkan tí mo ṣe fún Ìmísí Olúwa. Tẹ́pọ̀ ẹ̀gúsí mi tó fi di nǹkan tí ò fẹ́ jí rí. Mi mọ̀.
Mo mọ̀ pé ó yà yín lẹ́nu. Bó dẹ̀ ṣe yà yín lẹ́nu yìí náà ló ṣe yè mí náà lẹ́nu níjọ́ tí mo wá sílé yín.
Èmi kẹ̀ ló rárá, ẹ má fi mí sáré, all right? No way.
Mo rẹ̀ aṣọ ò tiẹ̀ lé rárá.
Mi ò lè o, mi ò lè rárá.
Uncle Momore, kò tí ì tó mo ṣe fẹ́ bẹ̀rẹ̀.
A ní mi no, ṣé o, no, mi ì fẹ́ gbọ́ ṣe dára. Má worry, má worry, mi ì fẹ́ gbọ́. I can't even deal, okay?
Uncle Momore, so ẹ máa gbà kí àwọn ènìyàn.
Ẹ ṣé kí n fún yín medal?
Ah, ṣé o gbọ́?
Ṣé kí n pè wọ́n kọ́ ṣe championship medal? Ẹ máa fún yín medal sẹ́. Anyway, it's good to have you back.
Yeah. Thank you very much.
You look fresh.
Oh, thank you.
Atẹ́gùn tí yàtọ̀ sí tiwa bí báyìí.
Àbí?
Ah, enjoy náà bọ̀ ká má parọ́. It's good to be home.
Ṣé wo gbọ́n tẹ́yẹ ń kọ ni? Kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń kọ.
Òótọ́ nìyẹn o. Kò sí ibi tó dàbí ilé. Kódà kí ilé èèyàn kó kéré ju àgọ́ adìyẹ lọ. Èèyàn lè fi wetsuit lọ́gbà ẹ̀wọ̀n o.
Òótọ́ ni. Yeah. So, ká má wá travel mọ́ ló wá ń sọ yẹn báyìí.
No, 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 no. Ah, don't get me wrong. Nǹkan tí mò ń try láti sọ kọ́ nìyẹn o. Ṣùgbọ́n àwọn èèyàn ẹni lèèyàn ẹni o. Bí mọ́nímọ́ní bá sọ pé òun ò mọ́ni, tí mọ̀yànmọ̀yàn sọ pé òun ò mọ̀yàn, àwọn òbí ẹni ò lè sọ pé àwọn ò dáyàn mọ̀. Àwọn ẹbí èèyàn lẹbí èèyàn. This is my roots.
Well, I'm happy to hear that.
I enjoy the
And I'm proud of you. Dàbí àwọn kan tá a mọ̀ tó jẹ́ pé nígbà tó wọ́n lọ báyìí, ẹlòmíì lọ fún 2 years lásán. Kò gbọ́ Yorùbá mọ́. How long ló ti lọ náà?
12 years ló ti wà ní UK. Ló wọ́n sọ Yorùbá báyìí.
Yorùbá. So màá kàn wá sọ Yorùbá nù just like that. Yorùbá dùn. Yorùbá dùn lédè o. Àwa la appreciate language wa. Àwọn òyìnbó appreciate èdè wa gan jù wá lọ. Àwọn òyìnbó gan ti ń kọ́ Yorùbá nísìn.
Jọ, èmi need favour kan látọwọ́ ẹ̀. Ṣé rí lára àwọn òyìnbó yẹn, wá bá mi mú ẹyọ kan wá, kọ́ wá bàbá mi kọ́ ọkọ mi.
Yorùbá tí wọ́n kọ̀ okay.
It's good to have you. It's good to have you.
Thank you, thank you very much. Mo ti fẹ́ béèrè. Mummy ńkọ́, mo ti miss oúnjẹ wọn yẹn o.
Mummy. Mummy ti ṣaláìsí.
Kì í ṣe mummy tí mo sọ, mummy.
Yeah.
Ṣe ń dára, ó mọ̀ pé ó tójọ́ mẹ́ta tí wọ́n ti kúrò nílé. Mummy ti ṣaláìsí. Ó má tún fi ọ̀rọ̀ mi bà mí nínú jẹ́jà rẹ̀.
It's a sad thing. Èmi gan get láti meet wọn kó tó lọ.
But all this while, tẹ́mi àti ẹ̀ ń sọ̀rọ̀, you never mentioned it.
But that is past and gone now. Let's not go back in time. Eh? Kí ló máa jẹ? Kí ló máa jẹ? Kó ṣe lè fún ẹ?
Oh gosh.
Just let it go, let it go. There's no point to bring it back. Bad memory.
Oh gosh.
Kí ló máa jẹ? Kó ṣe oúnjẹ fún ẹ?
Ṣìndára, what will you eat? You need to lọ.
Eré tí màá sá tí máa jẹ́yàn láyé, ìyá mi ló máa sá. Iṣẹ́ tí
Hey, babe.
How are you?
How are you?
Fine. Ṣé wà stressful ni?
Oh, baby, ńkọ́? Okay.
Yeah. So, what would you like to
First of all, alálejò.
Àlejò. From where? Irú àlejò wo nìyẹn o? Ṣé wọ́n gbowó bọ̀ ni?
Òun lè ojú lọ.
Ìyá mi o, ìyá mi o, ìyá mi o.
Ṣàlejò tó ń sọ náà lélẹ̀. Láti bo? Kí ló fẹ́? What does she want? Láti bo síbo? Ṣé mo sọ wípé mo ní ìdánwò ọ̀dọ̀ ni? Tó bá dẹ̀ máa mú ọmọ ọ̀dọ̀ wá fún mi, ṣé ìyá tó ti kú tẹ̀lé tọ́lá ẹ̀ ló máa mú wá fún mi ni?
Farabalẹ̀. Relax now, babes. Don't do that. This is your mother we're talking about.
Sọ fún àlejò kó jáde kúrò nílé fún mi.
I can't do that. That's your mom.
Okay, then we will do it this way. Tí àlejò ò bá lè bọ́ síta fún mi, èmi máa jáde síta kúrò nílé fún àtàlejò ẹ̀. What the hell?
Ìmísí. Ìmísí. Mommy, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ máa lọ tí ṣọ́ mi inú ṣì ń bí ni.
Ó ṣe ọkọ mi, ṣáàjọ bá mi bẹ̀. Gbogbo nǹkan tí n bá ṣe fún ló ní kó foríjì mi.
Bàbá sọ̀rọ̀. Ọlọ́run adẹ́jọ́ ìbọ́ sí wa lẹ́nu.
Àmín.
Wọ́n ní ẹ̀dùn náà.
Ó tún fún mi mọ́.
Bẹ́ẹ̀ni, ẹ fi wọ́n mọ́tò.
Ọmọ àtọ́jú wọn náà.
Àmín mọ́.
Ó ṣe.
Má bá sọ̀rọ̀. Ọlọ́run àjẹ́ ògbọ́ sí wa lẹ́nu.
Ṣáàbà mi bẹ̀. Ṣé tí wọ́n? Ó ṣe.
Ọjọ́ rírí jẹ́ ọ̀kẹ́rẹ́. Ọjọ́ ọ̀kẹ́rẹ́ pépé sùn ló pọ̀.
Kí ló ń ṣe?
Ọjọ́ kí ìyá tẹsẹ̀lẹ̀.
Kí ni tó ń ṣe? Kí ló tó ń wà ó ṣe ń wà yìí sí mi sí? Why are you doing this?
See, tó bá mọ nǹkan tí mò ń ṣe, ìwọ ṣáà máa wò mí ràn.
Ó jà ṣe sùúrù. Ṣé wàá ṣe sùúrù? Ẹ̀kọ́ gbígbóná gan fẹ́ sùúrù títí ẹ̀ wọ́pọ̀ tó wà tó bá lọ ṣe rẹ̀ léṣe nǹkan.
Kò sí nǹkan tó máa ṣe mí. Tó bá ṣe nǹkan tí mo fẹ́. Mo ní mi ò fẹ́ woman yẹn láyìíká mi. I don't want her. She disgusts me.
A kì í ṣọlọ́run. À ń bẹ̀ ó dẹ̀ ń dáríjì wá. All I'm asking you to do is forgive this woman. What's wrong?
Mo mọ ṣé mo kó tún ti bẹ̀rẹ̀. Ó mọ̀ kó tún ti bẹ̀rẹ̀. Ìgbà wo ni mo introduce anybody say as my mother? Can't you just get that? Àbí ṣé mo kéré jù láti mọ̀ pé mo ìyá tó bí mi lọ́mọ ni? Àbí ṣé ìyá méjì ń bí èèyàn ni? Mo mẹ́rin ṣọ́ra ẹ̀ o, you are taking this thing too far o. Ṣé ipò wọ́n ló fẹ́ pa mí sí? Ṣé ipò wọ́n ló fẹ́? Yes.
I'm only asking you to forgive the woman, that's all.
If you still bring that woman around me, ó fẹ́ pa mí, you will kill me.
Mi pa ẹ́, ṣùgbọ́n mi fẹ́ kó kú. Má bínú.
I don't just want that woman around me.
Okay, I've heard you.
Period.
Má bínú. Ṣùgbọ́n ibo ló wá ń gbẹ́rù lọ? Ṣé kí n bẹ́ẹ̀ gbé kí n gbé lé ẹ lórí? Ẹ́ má bínú.
Mummy. Mummy.
Ń dẹ́ ẹ lóhùn.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú sí mi sí. Gbogbo nǹkan tó ṣe tó ṣojú mi àti tí kò ṣojú mi, gbogbo ẹ̀ pátápátá ni mo gbọ́. Ẹ jọ̀ọ́ mummy, kò síbi tẹ́ fẹ́ tì sí, ẹ má bínú sí.
Olúwa ṣì dára. Mi ì bínú sí mi sí. Àmọ́ kinní kan wà tí ò yé mi.
Kí ni èmi?
Bóyá àwọn adé lè bá mi tàn mọ́lẹ̀ sí. Ọ̀rẹ́ àtìgbà kékeré ni wọ pẹ̀lú mi sí. Kì í ṣe ọ̀rẹ́ àfi ọ̀sán bẹ̀rẹ̀. Jọ, kí ni mi sì sọ fún ẹ pé mo ṣe fún òun gan-an? Ẹ̀ṣẹ̀ wo ló ní mo ṣe òun? Tí mo fi wá dìyà àyà lọ́wọ́ mi sí. Tí mi sì fi wá sọ mí di gbá àkólẹ̀. Tí mo fi wá di àkísà ẹlẹ́gbin níwájú ẹ̀. Tí ò tiẹ̀, tí ìmísí ò rẹ̀ kọ́ọ̀n pẹ̀lú mi rárá bíi Bí nǹkan kan tó tiẹ̀ nítumọ̀. Ìmísí ò rí mi rárá bí ọlọ́kọ̀ tó wà wá sáyé. Kí ló sọ fún ẹ pé mo ṣe? Àbí torí mo mọ̀ pé máa ń sọ̀rọ̀ fúnra yín.
Mommy, honestly speaking, Ìmísí ò sọ nǹkan fún mi. Because èmi gan wà curious pé kí ló lè máa mú wúrú wà bẹ́ẹ̀ yẹn? Èṣù wo ló wọnú ẹ̀? Kò sọ nǹkan kan fún mi o.
Ìmísí ò sọ nǹkan fún ẹ?
No, she didn't tell me anything.
Ṣé ká sọ pé ẹ̀ṣẹ̀ mi náà ló pọ̀ tó bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ Ọlọ́run? Ọlọ́run, tó bá jẹ́ wípé ẹ̀ṣẹ̀ mi náà ló tó yẹn, ṣàánú mi. Àbí kí ni mo lè ṣe tí Ọlọ́run fi máa yẹ pé tó fi máa fàyè gbà wípé kí ọmọ kan tó kù pẹ̀lú mi tó fi máa di ọ̀tá mi? Ẹ tó bá pẹ́ ẹ̀ṣẹ̀ mi náà ló tó yẹn, ẹ bá mi bẹ̀ Ọlọ́run. Ṣíndàrà, ẹ bá mi bẹ̀ Ọlọ́run kó dáríjì mi, kó fojú pàṣìṣe mi rẹ́. Ìyà yìí ti pọ̀ jù, ẹ̀gbin yìí ti pọ̀ jù. Agbára mi ò fẹ́ gbé àbùkù tó fi ń kàn mí mọ́. Ẹ kò síbi tí mi sì ti lè rí mi. Bí kó pàdé mi láàrin ọjà, bó bá mi ní bus stop, ẹ̀gbin àti wọ̀sí ni. Ẹ bá mi bẹ̀ Ọlọ́run pé kó dáríjì mi.
Mummy, ó ti tó, Ọlọ́run kúkú ní fìyà jẹ yín. Ẹ wò, máa túbọ̀ bá Ìmísí sọ̀rọ̀. Mo mọ̀ pé láìpẹ́ gbogbo nǹkan máa yí padà. Má bá a sọ.
Ẹ bá mi bá sọ kó gbọ́ o. Ẹ bá mi bẹ̀, ẹ bá mi bá Ìmísí sọ kó gbọ́ o.
Ọlọ́run á kó sí nínú, á jẹ́ kó gbọ́.
Àmín. Ó ṣe ọkọ mi. Kí ló fẹ́ kí n fi ṣe lálejò?
Ah, rárá, mo wà okay. Àwọn nǹkan tí mo gbé wá fún yín gan wà ní mọ́tò. Má lọ gbé wá.
Ó ṣe ọkọ mi. Ọmọ akẹ́wọ̀n náà ṣe ṣe.
Oh God. So, ṣe nǹkan tó ń try láti sọ fún mi sí pé o ò tí ì rí solution sí ọ̀rọ̀ ìyàwó àti mọ̀ọ́sí ẹ̀?
Ṣé o gbọ́ nǹkan tí mo sọ látẹ̀ǹkan? I've tried everything. Nǹkan tí mo ń bá sọ láàárọ̀, ọ̀sán, alẹ́ nìyẹn. Kí n tó jẹun láàárọ̀, ọ̀rọ̀ yẹn ni màá sọ. Tí bá ń dé lálẹ́ báyìí, ọ̀rọ̀ màmá ẹ̀ náà ni màá sọ. Kémi àti ẹ̀ jókòó ká máa sọ̀rọ̀ bí mi àti ẹ̀ ṣe jókòó yìí sìn, tàbí ká máa jẹun, kí n kàn dárúkọ M, all hell lets loose. Wàhálà ni.
Ẹ but ṣé ìwọ ò béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan láàrin àwọn méjèèjì?
Ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Nǹkan tí mo fi tó pé nǹkan tí mo fi ń jí káàárọ̀ nìyẹn. Tí bá tún dé lálẹ́, màá tún fi jí, màá tún fi kí pé mo dé o. Ẹni tó pé tí mo bá ń dùn ní àárọ̀, kí n kò dárúkọ màmá ẹ̀, inú ẹ̀ máa bàjẹ́ títí dalẹ́ ni. Ìyẹn tiẹ̀ dáa. For a whole week nsìn, ó lè má jẹun.
Ah, but ó ṣáà máa ní nǹkan tí àwọn méjèèjì gbà lọ́wọ́ ara wọn tó wá fi dogun tó tó yẹn.
Àbí ò lè bí. Because I don't know what else to do. Mi mọ bọ́yẹ tó fẹ́ bíyàn ní nǹkan. Mo ti bẹ̀. Mo bá a sọ̀rọ̀. Ó tún ti dìjà láàrin wa. Màá tún bẹ̀. What else do I do?
Wow, I don't understand. But yes, o máa need láti béèrè lọ́wọ́ ẹ̀. Then you make her understand that why tó fi ń ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó máa ní reason. Èmi mọ̀ pé ó máa níbi kan tí ọ̀rọ̀ yìí ti wọ́ wá.
Well, I wish I knew better.
Ah, well, anyway, ṣorí gbogbo nǹkan tí yóò yé àwa ọmọ ènìyàn kedere báyìí ní lójú Ọlọ́run. Just take it easy. I know very soon we'll find solution to this thing.
Bóyá wẹ̀dẹ̀ ló kù.
Ah, maybe. Ó kàn surprise me. Ah, kí ṣó mọ̀ tí àwọn ará àtàbà tún ń rí ọ̀rọ̀ yẹn, ọmọ abilé pé bí ìyàwó ẹ̀ ṣe ń ṣe sí mọ́mí ẹ̀ ni wọ́n náà ń ṣe, bí àwọn ò like wọn, mọ́mí ẹ̀ ló fi ń jẹ́ kí ìyàwó.
Now you see my concern. Ó ti Ọlọ́run jẹ́ sọ̀rọ̀ tán.
You have to see into this situation.
The motherhood.
Jésù Kristi Olúwa wa. Mo ń fi àǹfààní yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ìdílé yìí wípé àlàáfíà ni fún yín. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run á dúró tì yín. Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àǹfààní tí ẹ fún mi, nítorí wípé ẹ ò mọ̀ mí rí tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ fún mi ní àǹfààní àti jókòó sáàárín yín. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á pọ́n yín lé. Ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ báyìí. Lóòótọ́ àti lódodo ni kò sẹ́ni tí wọ́n máa fi ọ̀bọ lọ̀ tí ò ní bínú.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìwé mímọ́ Bíbélì ó fi yé wa, ó ní wípé bínú, má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú wa. Ọlọ́run fi yé wa, ó ní òun ti san gbogbo àwọn gbèsè wa. Madam, gbèsè wo ni ẹ rò pé Ọlọ́run ti bá wa san? Ó ní òun ti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá gẹ́gẹ́ bí a ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Lóòótọ́ àti lódodo ni mo mọ̀ wípé ìyá yín ti ṣẹ̀ yín, ṣùgbọ́n Ọlọ́run padà wá sọ, ó wá fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀, ó ní ọmọkọ́mọ àbí ẹnikẹ́ni tí ó bá tàpá sí òbí rẹ̀, ìyá tàbí bàbá, á paná fìtílà rẹ̀ ní gbangba, yóò sì wà nínú òkùnkùn birimùbirimù. Madam, èmi máa sọ fún yín ní wákàtí yìí pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ wo ti Ọlọ́run, kẹ́ ẹ wo ti ìyá yín, kẹ́ ẹ máa rántí wípé òun ló sì bí yín, òun ló dẹ ẹ̀jẹ̀ sí yín lórí. Kẹ́ ẹ jọ̀ọ́ nínú ọkàn yín, kẹ́ ẹ bá mi dáríjì ìyá yín. Ẹ jọ̀ọ́, mo fi Kristi Ọlọ́run mo fi bẹ̀ yín, mo fi ìwé mímọ́ Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ bá mi dáríjì wọn.
Ẹ ṣeun sir. Yes, sir. Mo really appreciate yín, sir. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa sọ agbára yín dọ̀tun.
Àmín.
Ẹ wò bẹ́ ṣe rí mi. Mo kì í ṣe ọmọ tó máa ń yájú sí àgbàlagbà.
Èmi náà ti rí bẹ́ẹ̀ rárá.
Pàápàá jùlọ ẹni tó bá jẹ́ èèyàn náà. Torí ẹ̀ nínú mi ṣe ń dùn. Mo ṣe tún kí yín pé ẹ káàbọ̀ sáàrin wa.
Ọlọ́run á pọ̀ yín náà lè.
Ẹ ṣeun sir. Ẹ má bínú o, mo máa fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Wíwá tẹ wá síbí ìbá ilé mi, gbogbo nǹkan tẹ ní lọ́kàn láti sọ pátápátá, ṣé gbogbo ẹ̀ náà lẹ ti sọ kalẹ̀ àbí ó sì tún kù díẹ̀?
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín fún làákàyè. Ní àkókò yìí kò sí nǹkan kan tí mo fẹ́ sọ mọ́.
Okay. Mo really appreciate yín. Ṣíndàrà, I really do appreciate. Mo thank you so much. Bẹ́ẹ̀ ṣe ọkọ̀ gbẹ́kẹ̀lé ẹ̀yin náà ṣeun sá. Ẹ wò pásítọ̀, ọmọ Yorùbá máa ń pa òwe kan. Wọ́n ní pé a lè fi tipátipá mú ẹṣin lọ sódò, ṣùgbọ́n kò sí ẹ̀dá alààyè kan tó lè fi ipá fún ẹṣin lómi mu lódò. Ẹ wo, ó jẹ́ bó ṣe jẹ́ ni o, nítorí pé mo ní a lot of things tí mò ń ṣe nínú ilé. Ká ní pé kì í ṣe pé ẹ̀yin ni, I will not be sitting down here now. I really do appreciate. Thank you so much. I have a lot to do inside. Thank you. Oh, that was sir. Yes, sir.
Madam.
Wá wá bí.
Madam, ẹ bá dẹ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Abiyamọ kú iṣẹ́ ọmọ. Màmá mi, mo kí ọmọ kẹ́kọ̀ọ́. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Lọ́jọ́ rírí jẹ́ ọ̀kẹ́rẹ́.
Hey, see who is here. Kí ló wá ṣẹlẹ̀? Ẹyẹ ò sọ fẹ́ yẹ kó kò ń bọ̀. Ọ̀rẹ́ mi àti kò tiẹ̀ sọ pé kò ń bọ̀ wá sọ́dọ̀.
Ṣé kò sí? Ó ṣe ọmọ orí ẹ̀ sọnù.
Ṣó wá bá mi jà ni?
Mo wá bá ẹ jà ni o. Mo wá bá ẹ jà nítorí pé mi ò mọ irú ọ̀rẹ́ tí wọ́n ń bá mi ṣe. Tó jẹ́ pé gbogbo nǹkan tí mo bá ti fẹ́ bá òun ni wọ́n máa ń lòdì sí. If you are truly my friend, are you not supposed to like whatever tí mo bá like ni?
Even if it is wrong.
Ó lè wrong lójú títí ẹ, correct lójú títí èmi. Ah ah, see Shindara, ipá ò tajà, ipá ò dẹ̀ra, tí ọ̀rẹ́ mi àti ẹ̀ ò bá ṣe ń ṣe lórí ọ̀rọ̀ yìí, kó ní kálukú rí rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ìmísí, ní sùúrù, ṣé gbogbo nǹkan tá à ń fa ilé tó báyìí?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Yes, ó lè jù bẹ́ẹ̀ lọ because it's affecting my home. Lásìgbà tó ti ń pọ̀ ìyá yẹn sẹ́yìn kiri ní mi ò ti rójú ọkọ mi ńlẹ̀ mọ́. See, let me tell you something. Látìgbà tí mo ti ń fẹ́ ọkọ mi, èmi àti ẹ̀ ò jàjà àárọ̀ dalẹ́ rí. But látìgbà tó ti di ọ̀rọ̀ ìyá tó ń gbé kiri yóò ṣì yàrá dáradára yẹn. Yes, I repeat that. Ní mi ò ti rójú ọkọ mi ńlẹ̀ mọ́. What exactly do you want? I am wo no mo bẹ́ẹ̀ jà o. Mo kàn wá fún ẹ ní last warning ni. Stay out of all of these things. Má da ilé mi rí, mo sọ fún ẹ, because if you try it next time. Nǹkan tó ń wá nídìí akọ́ṣu.
Wàá bá nídìí ewùrà. Yes. Ibo ló ti mọ̀?
Sweetheart, mo lọ sí antenatal mi náà.
Antenatal?
Yes.
Ìwọ lọ sí antenatal? N ti mọ̀ ẹ́ pé òní lè sọ ibi tó ti ń bọ̀. Àmọ́ Màjàlá ti délé wá ròyìn. Ìwọ Ìmísí. Ó lọ bá Ṣìndára jà. Ó lọ bọ́ ọmọlọ́mọ fa wàhálà yìí tó pé ń bá ẹ sọ tiẹ̀, tara ẹ tó ń bá ẹ sọ. Ẹ́ ó ń prevent ẹ kó má tàpá sí ọ̀run ẹ. Ó lè mọ̀ pé tí ẹ lọ́mọ yín bá ẹ sọ, wàá mú ẹni tó yẹ kó máa bọ̀ òun sọ́dọ̀ ta. Àbí wọ́n ń bá ẹ wí, òun wá rùn. O fẹ́ parun àbí? Àbí? Eégún tiẹ̀ ló ń jó báyìí. Ó ṣì mọ àwọn tèmi náà.
Momore, má bínú sí mi, ọkọ mi. I'm so sorry about everything. Látìgbà tí o ti fẹ́ mi, o ò bínú sí mi rí. And now you are always getting angry.
Yeah, ìyẹn náà ló ń jẹ́ kó máa yayọ̀ káyọ̀. Ṣé o mọ̀ pé ayọ̀káyọ̀ ló ń yọ̀ ni? Ẹ́ àwọn èèyàn ń kígbe àìlẹ́sẹ̀. Ìwọ lẹ́sẹ̀, ó tún fi bàtà ṣakọ. Gbọ́, ọmú ìyá dùn mú ni mo gbọ́. Kí ló wá dé tọ́mú ìyá korò lẹ́nu tiẹ̀? Ìyà tọ́pọ̀lọpọ̀ ń jẹ lénìí. Àìníyàá láyé, òun ló sọ wọ́n dẹni ìyà. Ìwọ níyà. Kò rọ́ lápá, kò rọ́ lẹ́sẹ̀, kò ṣàìsàn fún ẹ wò. Ó wá fẹ́ pa sáyé láì tí kú. Ṣé o gbé kékeré ìyá wà ní? Ok, sọ fún mi. Who was that woman? Huh?
She is my mother.
Your mom. Kí ló wá ṣe ẹ́? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló dé tó fẹ́ sọ abiyamọ di abiagbá?
Ọkọ mi, you won't understand. Ẹbí mi náà kọ́. Nígbà tí eṣinṣin ń jẹ elégbò, kò sẹ́ni kankan tó rí nígbà náà. But nígbà tí elégbò mi wá ń jẹ eṣinṣin, ní gbogbo yín wá fi ń sọ wípé ìjẹkújẹ ló jẹ.
Baby, that's not the end of the world. Kò ní káyé parẹ́.
You won't understand, darling. You won't understand.
Then make me understand. Wait. Make me understand.
Okay. Ọkọ mi, tí imú yẹ imú ló fi fọ́. Ẹni tó bá dẹ̀ gbin atẹ́gùn, ó ṣetán láti ká ìjì. I am not disputing the fact that she is my mother. But, Momore, I need to do something for me. I don't want to see that woman around me. I don't want to see her around me. Please. Jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá fẹ́ kí inú mi dùn, Momore, if you want me to be happy, please just accept it. Just accept it anyhow that I don't have a mother. My mother is I don't have a mother. Please. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀run mi ṣàdúrà fún mi. Ayé mi máa fi mí rè.
Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ọlọ́yún.
Títí tí mo bẹ̀rẹ̀ sí ní rákò. Ìyà tí ìyá jẹ lórí mi ó pọ̀, mi ò lè ká tán. Ìyá ni wúrà o, bàbá ṣàní jígí ìyá. Ìyá ni wúrà iyebíye ìyá kò lè fọwọ́ ra. Olóyún mi fóṣù mẹ́sàn-án.
Olóyún mi fóṣù mẹ́sàn-án.
Ọmọ mi fọ́dún 3.
Fọ́dún 3.
Ìyá ni wúrà iyebíye tí a kò lè fọwọ́ ra.
Put your hands together for the band, please. Beautiful rendition. Thank you very much. Thank you. Thank you. Ẹ káàbọ̀ sí orí ètò wa lénìí. Mo mọ̀ pé gbogbo wa la mọ̀ nǹkan tá a wá ṣe níbí. Àbí ta ni ò mọ̀ nǹkan tá a wá ṣe níbí? Ah, everybody, ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín. I would like to quickly say that not one person is more important than the other today. We are all important, and that is why we are here. This event is to celebrate our mothers. So we're down to the final stage of the competition, and these are the top three contestants. Let's put our hands together for them. So this final stage is going to take a different dimension. We are going to shock people today. We are going to shock them. Are you ready? I hope the contestants are ready.
Yes.
Okay. We shall see. Usher, please bring in the first guest for today.
Sweet mother, I no go forget you for the suffer wey you suffer for me.
Sweet mother, sweet mother, oh, yeah. If I no talk, my mother no go talk. If I no sleep, my mother no go sleep. Ah, she no dey tire. Sweet mother, I no go forget the suffer wey you suffer for me, yeah. Sweet mother, sweet mother, oh, yeah.
If I no sleep, my mother no go sleep. If I no chop, my mother no dey chop. She go say, "Wetin you dey cry? Oh, oh, stop, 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 stop,
make you no cry again. Oh.
Wow. Are you surprised yet? I said we were going to surprise you.
Ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, Ìjẹ̀ṣà rí bí ìdáná, iyọ̀ aláti mú ọ̀rọ̀ òkú. Ẹ̀sùn ọ̀fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà ẹyẹ lẹ́gbẹ̀ẹ́, ọ̀nìyàn lọ́mí kẹfẹ́, ọkọ̀ lọ́ka
All right. You have a rendition prepared for your mother? All right.
I'd like to thank everybody for this great opportunity. I am very, very surprised and also happy. Let me start like this. We cannot appreciate our parents, most especially our mothers, enough because of what they went through while they were bringing us up. So you permit me to please recite a little poem that I wrote down for my mom. The title is The Mother Cast Her Dreams into the Sea. A mother cast her dreams into the sea with words flown above the sun. The eggs of stone, the shards of prophecy. Because she must conclude the melody and fall back to the sweet dark hush of one, a mother cast her dreams into the sea, hoping to cross that wild infinity and some infant shore to run again. The eggs of stone, the shards of prophecy. Outside the fiery circle of memory, the howling surf, the incessant years undone. Mommy, Ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ àìjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ pé bí sùlùpọ̀. Thank you so much for the love. I will always love you because you're the best.
A round of applause for them, please. Thank you. Bring the next.
If I no chop, my mother no go chop. If I no sleep, my mother no go sleep. Ah, she no dey tire. Sweet mother, I no go forget the suffer wey you suffer for me. Yeah. Sweet mother, sweet mother. Oh, yeah.
Ọbẹ̀ yìí dùn ládùúdù kódà mọ́mí mi ò ní parọ́. Mọ́mí mi, ẹ ṣe tẹ̀tọ́ mi dàgbà. Ìjọba lẹ̀mí rèé kẹ́dàkùn ẹgbàá ó ṣe dé. Bí bá wà lẹ́ni ọ̀la máa tún padà wá sọ pé mọ́mí yé. Mọ́mí o, wá pẹ́ láyé. Mọ́mí o, wá jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, àfọlójú. Àgbàlagbà kò sẹ́nu tírélà, àkútú ẹ̀. Ẹ bá wa kí màmá wa. Àmọ́ dára òun ẹ̀wà. Ibikíbi tó wù kó lè lọ. Ọba òkè aṣọ látìlẹ́yìn rẹ̀.
Put your hands together for this beautiful, beautiful woman. For this beautiful woman. Beautiful woman. Thank you very much. Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ mà. Ẹ jẹ́ ká lọ sí kókó nǹkan tí àgbẹ̀yìn wa ṣe ní bíbá ilé ni. Oh yeah, you have a rendition too. Are you ready? Say it to mommy.
Mami, kí lẹ wá ṣe ń bì báyìí? Ó tún ti bẹ̀rẹ̀. I'm overwhelmed. Well, first of all, I would like to appreciate my father. Gẹ́gẹ́ bí màámi ti kọ́ èmi àtàwọn àbúrò mi wípé lẹ́yìn Ọlọ́run, ọkọ àwọn ló kù. That is the reason back then our home was being treated like a courtyard. And we used to refer to my father as my Lord. Àwòkọ́ṣe rere ni bàbá mi. Olú láàrin àwọn bàbá. Though you've gone to the land of forgetfulness, but you will forever remain in our hearts. I would always love you. Bàmí. Àrà kí ni mo fẹ́ fi ìyá wé láyé? Ọgbà àjàrà kan ṣoṣo tí kò jẹ́ kí ebi ó pa ọmọ. Òní nìyá mi, ojoojúmọ́ ló ń daṣọ bo àná. Ojoojúmọ́ ló ń ṣe ìpalẹ̀mọ́ de ọjọ́ ọ̀la. Màámi ni kò jẹ́ kí n gbàgbé pé òní máa padà di àná. Màámi ló jẹ́ kí n máa rántí pé gbogbo ọ̀la ni yóò padà di òní dandan. Màámi ni aṣọ àrán tó bò mí lásìkò òtútù. Màámi ni umbrella tí kò jẹ́ kóòrùn ó pa mí. Bí kò bá ṣe ọ̀rọ̀ màámi tó gbé mi dúró lónìí, mi ò bá ti di ẹni ìtẹ́mọ́lẹ̀ bí ọwọ́ aṣọ. Ọmọ tó bá gbé lábẹ́ òrùlé màámi tí kò gbọ́n, bó gbé lágbára Ọlọ́run kò lè gbọ́n mọ́. Màámi a máa hun ọ̀rọ̀ láti fi rán ibi tí aṣọ ti yá lára ẹni. Nítorí ọ̀rọ̀ ẹnu màámi a máa fi ojoojúmọ́ ro ẹni bí ojú ọgbẹ́. Mo mọ̀ pé kò sẹ́ni tó wáyé tí kò níyàá. Ṣùgbọ́n bí a bá rẹ́ni tó wáyé tí kò ṣe ìkẹ́ ìyá, irú ẹni bẹ́ẹ̀ ń retí ìbínú Ọlọ́run. Ìyá làbá bọ ká forìṣà sílẹ̀ nítorí òrìṣà bí ìyá kò sí. Ìyá lalábàárò fún ọmọ. I love you, mommy.
Ẹ ṣé ma. Ẹ ṣé ma. Bring in the next guest, please.
Trailer Akutuwe. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú akọ́lápá kò sẹ́nu tírélà àkùtùwẹ̀. Mọ́mí o, wọ́n pẹ́ láyé, mọ́mí o, wọ́n jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú akọ́lápá kò sẹ́nu tírélà àkùtùwẹ̀.
A round of applause. A round of applause. Now it's your turn. Are you ready? Okay, we're ready for you.
Ẹ máa permit mi láti sọ Yorùbá nítorí pé ọmọ Yorùbá àtàtà ni mí. Bí mo dẹ̀ ṣe fẹ́ àwọn nǹkan tí mo fẹ́ sọ nípa mọ́mì mi, tí mi ò bá sọ ní Yorùbá, ó ṣeé ṣe kó má dùn. Màámi, ẹ̀yin ni òrìṣà àkọ́kọ́ tí mo kọ́kọ́ mọ̀ kí n tó mọ ẹni tó dá mi. Ẹ̀yin ni alágbàwí tí mo kọ́kọ́ mọ̀ kí n tó mọ alágbàwí àgbà. Ẹ̀yin ni aporó tí mo kọ́kọ́ mọ̀ kí n tó mọ alágbára tó gbé ikú mì bí ìṣẹ́gun. Ṣe rí ọmọ tí ò mọ̀yà, ó máa mọ̀yà. Ọmọkọ́mọ tí ó bá fìyà ẹ̀ tàfàlà, ẹ sọ fún kó má sáré kiri. Nítorí irú ọmọ bẹ́ẹ̀, ó ti fi ọjọ́ ọ̀la ẹ̀ sọ̀kò sí ọ̀gbìn àìnísàlẹ̀. Jì tó jọmọ tó níyàá tó ṣe ní fìlà sọnù. Tí irú ìjì bẹ́ẹ̀ bá jọmọ tí ò níyàá, kódà kó jẹ́ orí adé, dandan ni á ṣí lọ́wọ́ ọjọ́. Màámi, ẹ̀yin lẹ sọ fún mi pé ohun tá a máa jẹ, ó ṣàgbà ohun tá a máa jẹ. Bí èní ṣe ṣàgbà àná, tí èní dẹ̀ ṣẹ̀yìn ọ̀la. Ẹ̀bùn pàtàkì ni ìyá jẹ́ fún ọmọ, wúrà iyebíye tí ò láfiwé. Tí òbí bá dàbí aláìní kan ṣe lójú ọmọ, àbí tí ọmọ bá rí òbí ẹ̀ bí ẹni tí ò wúlò, kí irú ọmọ bẹ́ẹ̀ kó rántí àròkiri oṣù 9, kó rántí ọjọ́ ìkúnlẹ̀, tó bá rántí ìfọ̀kànbalẹ̀ omi ọmú, á wá rí i pé ó tó kí ìyá kó jẹun ọmọ títí láéláé. Màámi, ohùn yín ni mo kọ́kọ́ mọ̀ láti inú oyún. Ojú yín ni mo kọ́kọ́ dá mọ̀ láti ìṣẹ̀dálẹ̀. Mo wọ̀tún, mo wòsì, mo wò rírí ayé. Màámi, mi ò rẹ́ni tí mo lè fi yín wé. Ẹ ṣé púpọ̀, ẹ kú ìtọ́jú mi. Màámi, ó dá mi lójú pé ẹ mọ̀ pé mo mọ ìtàn tó fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ̀yin kọ́ lẹ bí mi. Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ tún jẹ́ kó yé mi pé òǹbí ni kò dàbí òǹwo ni. Mo wá ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín fún ìtọ́jú iyebíye yín lórí mi. Mo tún wá ń fi àsìkò yìí gbàdúrà fún yín pé oúnjẹ ọmọ tẹ́ ti ń jẹ àjẹjálẹ́ ni kò ní korò lẹ́nu yín. Mo wá gbà ládùúrà fún gbogbo àwa òbí pátápátá wípé gbogbo ẹni tó se ọbẹ̀ ló máa jókòó jẹ o. I love you so much, my mommy.
Ta ló lè ṣe bí ìyá mi kó wá wí? Yeye ọmọ ló lọ́mọ, tàkísà ń tààtàn. Sọ́yà ni bàbá ṣe.
Best son in the whole world. I love you.
Ìyá ni wúrà iyebíye. You are my gold, you are my pride, you are my jewel of inestimable value. No one can fill your gap in my life. You are my gold.
I know how you're feeling.
Calm down. Ó ti tó, ó ti tó. At least gbogbo wa náà láti ṣe kẹ́kọ̀ọ́ kan nù bẹ̀rẹ̀. And that's the good thing about life. We live by experiences.
Mothers are everything.
I know.
Oh.
Èmi gan díẹ̀ mo mọ̀ pa ìyá tẹ́lẹ̀, but mo ti mọ̀ ọ́n sìn pé òrìṣà bí ìyá ò sí. Ìyá dẹ̀ lálábàárò ọmọ. You just need to learn to forgive. All right?
Yeah, it's fine.
You know what I think we should do? What? Báyìí lọ́sìn, ká stop by ká gbé mọ́mísí. Ká wá sọ́dọ̀ wa for a little while, kó dẹ̀ spend time, kí everybody get used to each other.
Oh, that's a good idea. Yeah. I to help her get out of this mood and I help pẹ̀lú reconciliation.
Your mom?
But are you people making jest of me? Mi ti sọ fún yín pé mọ́mísí mi ti kú tipẹ́. What else are you saying now? You see, I have a lot of things to do at home. Just take me home.
Ọ̀rọ̀ yóò kàn ṣe ọ̀rọ̀ ẹ̀kọ́.
How are you guys?
Ah, fine.
How are you? You're welcome.
You sweet.
Yeah, thank you. Thank you.
And I mean, experiences are what we learn every day.
Ah, take me, open this car. Take me home.
Let's take her home. Let's take her home.
Sat and washed my infant head when sleeping in my cradle bed, and tears of sweet affection shed. Who fed me from her gentle breast and hushed me in her arms to rest, and on my cheeks with kisses pressed. When pains and sickness made me cry, she wept for fear that I should die. How can I forget the pains of motherhood? How can I ignore the care she showed me? She deprived herself of leisure for my pleasure. She is a special gift from above, who loved me for whom I am. Màmá mi, mo kí ọ, mo gẹ̀ ọ́, abiyamọ kú iṣẹ́ ọmọ. Màmá mi, mo kí ọ, mo gẹ̀ ọ́, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Lọ́jọ́ rírí jẹ́ ọ̀kẹ́rẹ́. Ọjọ́ ọ̀kẹ́rẹ́ pébi sùn lọ́pọ̀. Ọjọ́ kí ìyá tẹsẹ̀lẹ̀ àpótí rẹ̀ kí n.
Ìyàwó mi kan.
Ẹ dúró ná. Kí ló tẹ̀yin ọkùnrin máa ń wà tense, tẹ́ máa ń wà so worked up táwọn ìyàwó yín bá wà labour room?
Tó ẹ lè blame me. Ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ ni.
Anyway, congratulations, ìyàwó yín ti bímọ.
Ìyàwó mi ti bímọ.
Yes.
Ìyàwó mi ti bímọ.
Yes. Of course.
Ẹ abẹ́rẹ́ nǹkan kò tẹ́ ẹ béèrè bí ọkùnrin ló tẹ̀ bí àbóbìnrin kò tẹ̀ ń ló ti.
Ibi táyé lajú dé yìí, tó bá ti ṣe scan, wọ́n ti mọ nǹkan tó fẹ́ bí. And again, nínú ọkùnrin àti obìnrin, èwo ni ó ń ṣọmọ?
Kí n rántí mi jàre yẹn kó ń bá wá bí.
Ah, mummy o, good news ni mo mú wá fún yín o.
Ìròyìn ayọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé o ti bá mi bẹ èmi sí ṣó ti gbọ́ ni? Ẹ kí dúró, kí nǹkan tó ní mo ṣe? Wò káàtà òkò pa yẹn tì, ó ṣáà ti bá mi bẹ̀. Ó ti gbọ́, ọjọ́ wo ló ní kí n wá kí wọn? Ọjọ́ wo ló ní kí n wá kí wọn?
Mummy, ẹ ní sùúrù, ẹ wò, ìròyìn tí mo mú wá fún yín ó kọjá gbogbo ìtẹ́ ìsọ yìí. Ọlọ́run ti bá wa ṣe o, Ìmísí ti bímọ.
Ah! Ìmísí ti bímọ.
Bẹ́ẹ̀ni wọ́n rí.
Olúwo ṣe o ṣe ṣá. Olúwo ṣe òun ò jẹ́ kí n fojú sunkún, ò jẹ́ faragbá gbogbo ẹ̀ mo dúpẹ́, ò jẹ́ mọ́ sáré ọmọ.
Ọlọ́run ṣe.
Ah! Olúwa ò ṣe o. Ọlọ́run ṣeun. Báwo ni, báwo lára ẹ̀?
Mummy, èwo lẹ tún wá ń ṣe yìí? Ṣé ìṣe pé fẹ́ máa ronú?
Ṣìndára, ṣé kò yẹ kí n banújẹ́? Tó bá wò, Ìmísí nìkan náà ló kù fún mi. Ìmísí ọ̀hún ló wá bímọ yìí sí tí mi ìtẹ́rù tó lè lọ síbẹ̀ Tí lè lọ bá a tọ́jú ọmọ bá ti ṣe pé ṣe ni mi ò sí láyé. Sọ fún mi, irú ayé wo ni mi wá gan-an? Irú ayé wo nìyẹn? Ó wá ní kí n má bànújẹ́. Kí ni lájorí ẹ̀yìn tó pọ́n tó kọ̀ tí ò ṣepo fọ́mọ aráyé jẹ? Ṣé mi ò ti wáyé asán báyìí?
Mọ́mí, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ wáyé asán. Mọ́mí, mi ò fẹ́ gbogbo ìtẹ́ ń ṣe yìí o. Òkùnkùn tó ṣùbọlẹ̀ lénìí, ká lè mọ iyì mọ́lẹ̀ tó máa mọ́ lọ́la ni. Bá ò dẹ̀ kú, ìṣe ò tán. Wíwá síbí tí mo wá síbí lénìí, mo expect pé ó yẹ kí inú wa máa dùn pé kì í ṣe pé mo wá ń fọwọ́ rọ́ yín léjìká pé ìmísí bóyún kú lọ.
Hey, brother, congratulations. You're welcome. You're welcome. Yeah. Ẹ take it easy. Ẹ ṣáà ti rí. Gbé ọmọ yẹn fún un. Hello, ṣo ti rí? Gbé baby yẹn fún ọ. Dójú tí ẹ bọ́lẹ̀, my friend, idiot. No, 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 no. Kò sí problem, má worry. Ẹ gbé fún un. Ẹ gbé ẹ má jẹ́ ká
Mo rí ẹ má
Má fi bọ́ fọ́ ẹlẹ́sẹ̀ o, gbé ọmọ fún mi.
Good. Gbé fún, gbé fún, gbé fún. Ìwọ fojú bolẹ̀. Gbé fún wọn. Good one. Thank you, my friend. Good friend, just go still, go and stay. Àmì ọ̀yá, ìwọ gbọ́mọ lọ mọ́tò. Gbọ́mọ lọ. Shut up. If I'm talking, you shut up. Shut up, okay? Ẹ ní sùúrù, my friend. Mi ní fẹ́ kẹ́ ẹ pariwo, ṣó ti yẹ calm down mọ̀ pé kí ni mi fẹ́ rọ̀ fún yín nítorí ẹ̀yin náà ìṣe èèyàn tọ́rọ̀. Don't worry, you don't have problem with your baby. Mi ní fẹ́ kẹ́ ẹ pariwo in next 30 minutes máa fi kú bí wa. Torí gbogbo street ni mo ti mount. Ṣó ti yẹ tẹ́ bá ṣe any mess up àbí mo gbọ́ pé ní ọlọ́pàá wọn á bá wa ń bẹ̀ ni. Tí n bá sọ magí lù wọ́n, wọ́n á kan kú ni. Ṣó ti yẹ just take everything easy. Oya, ẹ lọ wọnú mọ́tò mẹ́rin. Ẹ wọlé lọ, my friend. Hello, madam. I'm not just ẹ gbọ́ bẹ́ẹ̀. Brother, you come this way.
Yes, sir.
Good of you. Nice one. Nice working with you. My brother, thank you so much. Nice working with you. Go inside your car. Mo ti gbọ́ gbèsè ẹ̀.
Ẹ ṣe kí ẹ ṣe kí ẹ jẹ́ ká máa move.
Wọ́n bí bá.
Excuse me, sir.
Màá fọ́ ìbọn fọ́ orí ẹ̀ wọnú mọ́tò. Wọnú mọ́tò, my friend. Bí ọ̀tá ló ń bẹ yìí. Get the fuck here.
You're just taking your child away. Oh my God, my child away. Ah! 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 Wọ́n ti máa pariwo. Ah, mama rẹ̀, mama rẹ̀, mama rẹ̀, mama rẹ̀. Ah, mo sì rọ́gọ̀. Mo sì rọ́gọ̀. Kí ni kẹ́?
Jẹ́ ká lọ sọ̀rọ̀ lọ.
Mọ́mọ́rẹ́, báwo ló ṣẹlẹ̀ lọ?
A kàn kúrò ní hospital ni pẹ̀lú ọmọ. À ń bọ́ta lọ́wọ́ ni àwọn hoodlums ní wọ́n ṣáà pọ̀, wọ́n kọ̀ ṣáà hijack wa ni. Kí n tó mọ̀ tó ṣe wọ́n ti gbọ́mọ ti lọ. Ó dàgbà tó kó mọ̀ wò fíìmù ni kò I still can't comprehend.
Jọ̀ọ́, ó ti tó èmi sí. Lágbára Ọlọ́run, Amari, please just be calm. Jọ̀ọ́ ní sùúrù, I understand how you feel. I feel your pains. See, Imisi, all hope is not lost.
What did you just say? All hope is not lost. Perhaps you can show me the list of hope in the storehouse. Maybe I can believe. Ṣebí ọmọ ẹni kú ọ̀sánjọ́ ọmọ ẹni nù lọ ni wọ́n wá ń gbọ́ ẹ̀rù kí lélẹ́yìn. Wọ́n rí lẹ́yìn mi o.
Look, Imisi, that's not true. Ṣorí ẹni tó kú ti kú. Kò sí béèyàn ṣe fẹ́ rí mọ́. But pẹ̀lú ọmọ tó sọnù, there is a possibility of us seeing again. And I believe so much in that possibility. Amari.
Really?
Yes.
Momore, ṣé lóòótọ́ ni pé tọmọ ẹni bá sọnù, there is every possibility that we can still meet again?
Yes, baby. I mean, tèmi bá wà ìrètí ń bẹ náà. All hope is not lost.
Really? You are a wicked man! Momore, you are a wicked being! So, Kí a tún rí. And you are standing here, ó tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́pẹ́ bí aláìní síjú ọkùnrin. You cannot go out on the street and look out for my child. You are a wicked man, Momore.
Ìmísí, ní sùúrù náà. Ṣé gbogbo wa náà ni ọ̀rọ̀ yìí kàn náà? Ó dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ọmọ yìí ó máa di rírí fún wa. Just take it easy, okay?
Uncle Ìgbẹ́kẹ̀lé, that is the statement of deceit. Tí wọ́n bá ń ṣe ìnáwó ní agboolé kan, ó máa ń kọ̀gùn sí èèyàn kan ju èèyàn kan lọ ni. Tí nǹkan tó ṣẹlẹ̀ sí mi yìí tó bá ṣẹlẹ̀ sí yín, will you be sitting down here and be telling me all these things you are telling me? Ẹ bá mi wọ́n ọmọ mi, ẹ bá mi wọ́n ọmọ mi, Ṣìdá, ẹ bá mi wọ́n ọmọ mi. Ẹ bá mi wọ́n ọmọ mi.
Please, you know the state of your health. Jọ̀ọ́ torí Ọlọ́run, má tún já wa lára.
Ẹ bá mi wọ́n ọmọ mi.
Ìyá mi o, ìyá mi o, ìyá mi o, òrìṣà bí rẹ̀ ṣọ̀wọ́n, máa kú máa lọ dúró jẹun ọmọ dúró dalẹ̀. Kí ni kí n fi yọ wẹ́ lọ? Mo rò ó títí, mo lẹ́mi ò ríro. Ọ̀rọ̀ ìyá dádúró, adánilẹ́kùn ìgbé bòdòrú. Gbogbo lẹ́sùn ìyá mi ò sùn ṣe ló rẹ̀ mí tẹ́.
Ṣìndára.
Bí n bá wọṣọ.
Ṣìndára.
Ìyá mi ò ní wọ̀.
Ìmísí, báwo ni? Wọ́n tún ẹgbẹ́ mi kọjá sí ìlú ló ń pè é tí mo kò fẹ́. Ta ni?
Ẹ jọ̀ọ́ madam. Ṣé ẹni tá a wá arrest lélẹ̀?
Òun kọ́ la wá arrest, but òun ló mọ ibi tá à ń lọ.
Ibo lẹ ń lọ?
Ọ̀dọ̀ ìyá rádaràda yẹn là ń lọ.
Ìmísí, ṣé kìí ṣe ọ̀dọ̀ mọ́mì ló ń sọ?
Ẹ wo ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín. I'm talking about my child there. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìmísí, ta ló ń gbà ẹ́ nímọ̀ràn kí mọ̀ràn? Irú èṣù wo ló wọnú ẹ yìí? You were not like this. Why tó ṣe ń wà bí ẹni pé kò sọ́la tomorrow that nobody knows?
See, today is my business and tomorrow will definitely take care of itself. Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, let us go. Ẹ jọ̀ọ́, please. Ah!
Auntie, time is money.
Ẹ jọ̀ọ́, Ìmísí. Ah. It's okay.
Èmi Ìmísí, a ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run torí Ọlọ́run. Èmi máa ní kó wá gbé ẹ lọ́mọ. Èmi tó yẹ pọ́ sàn àtòru ní àwa méjèèjì tá a kì í pàdé. Èmi tó yẹ pé ṣe ló tiẹ̀ fẹ́ rí mímì láàtọ̀ rárá. Ẹ ìwọ tó jẹ́ pé ọ̀sán àtòru lèmi pẹ̀lú ẹ, èmi pẹ̀lú òkì pàdé. Àmọ́ ẹ̀gbà ló pàdé mi tí tó yẹ pé tí ìbá ṣe pé mo sáré yà fún mo sì sáré fẹ́ mi ni, o fẹ́ fi mọ́tò palẹ̀ mi mọ́ kúrò títì ni. Ah, kí ni mo fẹ́ máa ṣe?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kí ni mo lọ ṣe lágọ̀ọ́ ọlọ́pàá? Kí ni mo dì sílẹ̀?
Ṣé wọ́n máa ń rí ẹ̀jẹ̀ lẹ́nu àjẹ́ ni? No! Ẹ wo, men of the law, ẹ ṣiṣẹ́ yín, ẹ jọ̀ọ́. We don't have time, yes.
Ìmísí èmi àjẹ́. Ẹ̀mí Ìmísí èmi làjẹ́. Kí ni mo fẹ́ kọ́ máa ṣe? Ìmísí, kí ló tó fi àjẹ́ mi lọ? Kí ni mo ṣe báyìí? Kí ni mo gbà lọ́wọ́ ẹ̀? Kí ló dé? Kí ló dé tí ẹ pọ̀ tó báyìí?
Ẹ má waste time tiwa, ẹ move.
Kí ni mo fi lọ síbò? Kí ni mo dì sákọ̀ ọlọ́pàá tó fẹ́ lọ́kọ̀? Ṣìdára ó wọ̀ mí níran ni.
Mọ́mí, ẹ tẹ̀lé wọn. Ibi tí múnímúní wà, ibẹ̀ náà ni gbanigbani wà.
Kí n tẹ̀lé wọn lọ ṣe kí ni? Kẹ́mi tẹ̀lé ẹ̀yìn mi sí. Ibi tó yẹ pé tó bá mú dàgbà ọlọ́pàá mi sọ, wọ́n máa gbàgbé mi síbẹ̀ ni.
Ẹ wo.
Ibi tí tó bá sọ pé kọ́.
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín àti wọ́n Ṣìndára àtẹ̀yìn. Gbogbo yìí tẹ̀ sọ yẹn kókó èmi o. Kí o gbè kó fi òun fọlọ́hun ni. Kí ni problem? Ẹ bá mi gbé ọmọ mi, ìyá jẹ. Ẹ bá mi gbé ọmọ mi. Ikọ́ tí máa fojú yín rí.
Ṣìndára.
Ikọ́ tí máa fojú yín rí. Ẹ wé ra rí sí ìjà yẹn.
Wọ́n ìtọ́ ṣe wùwà bí ẹni
pé
Ẹ move. Àgbàlagbà tẹ jẹ́ mo tó pọ́n ilé o, ló dá kí n respect you. Now.
Ṣìndára.
I say move. Madam, move, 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 move. Madam, move, move,
Kí ni mo gbà lọ́wọ́ ẹ̀?
Ibi ò kì í ṣe ibi láti máa
Mo máa lọ gbàgbé mi síbi tí ọmọ mi lọ ẹ ní.
Madam, move.
Mo gbọ́ o.
Kí ló ń jó ẹ lọ́wọ́ tí ò fi jólẹ̀? I am your friend and I should talk some senses into you. Ìwà kọ́ ló wù rárá. Oh, nítorí ebi ń pa ẹ́, ó wá ń fi ìwà wàrà jẹun.
Ṣé ìwọ ò mọ̀ pé àbámọ̀ ló ń gbẹ̀yìn irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Kí ló tiẹ̀ ṣe ẹ́ gan tí kò ṣèyàn mí rí? Tell me.
Ṣe filẹ̀. Eléyìí ọ̀rẹ́ láti gbọ́n nǹkan tẹ́nìkan fẹ́ bá sọ. Tell me, what pain, distress, grief, what is it that you're going through that's not common to man? Eh? Ọmọ tó fi wùwà yìí, èmi náà mo bí. Tó bá yẹ kó ní miscarriage ńkọ́? Àbí ìgbà tó bímọ, ìwà tó mọ́ kú ńkọ́? Kí ló fẹ́ bọ́ lọ́n fà? Eh? Get this clear. Whatever it is tó bá ń worry ẹ, come off of it. Or I bet you have yourself to blame. Bá sọ̀rọ̀.
Ṣìndára. Jọ, ṣé wọ́n ti jí ẹ lọ́mọ gbé lọ rí?
Wọn ò jí mi lọ́mọ gbé rí.
Nígbà tí o bí kan rí. I am talking about someone I carried for 9 good months, my child, my baby. I don't know wherever she might be.
Lóòótọ́ ni pé mi ò lóyún àárọ̀ di alẹ́ rí. Ṣùgbọ́n èmi mọ́ yọ ojú ẹ lọ. Nítorí ọmọ wo ló ṣe ń fi àárọ̀ yangàn bí ẹni pé alẹ́ òní lẹ́mọ́? Ọmọ tí o sì máa jìṣẹ́ jìyà lórí ẹ̀, tó jẹ́ pé òjò máa pa ẹ́ láìmọye ìgbà, tóòrùn gan máa pa ẹ́ láìmọye ìgbà ló ṣe ń ti ìka bọ ìyá tó ṣàtúkọ̀ ẹ̀ wáyé. Àbí o rò pé ká ní pé òbí ọmọ yìí kò ní tí ara èèyàn mi wálé ayé? Ìmísí, look here. Whoever stiffens his neck while he's being rebuilt is ready to be broken. And I hope you will not be broken into pieces.
Òrìṣà bí ìyá kò sí ńlá yéyé o. Máa jẹ́ ń tara ìyá mi dẹ́ṣẹ̀ sí ọ. Bẹ́bí bá kọ̀ ní sílẹ̀, bàrà bá kọ̀ ní sílẹ̀, ọ̀rẹ́ bá kọ̀ ní sílẹ̀, bójúlùmọ̀ bá kọ̀ nílẹ̀ o, ìyá ló máa kó ìjẹ́ ìyá lágbára. The motherhood, the motherhood.
Ìmísí, ṣé orí ẹkún yìí náà ló ṣe wà ní? Ah, wo, má fi ẹkún ìṣera ẹ léṣe o. Ẹkún kọ́ lóògùn kí ẹkún má pa ọdẹ nínú igbó. And èmi ò rí anything tí ẹkún fẹ́ ṣe fún ẹ other than kó tún fa wàhálà sí ẹ lára. Come on, just take it easy. Ah.
Ọmọ Gbẹ́kẹ̀lé.
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ bá wọn mọ́ mi, ẹ bá wọn mọ́ mi, mo mọ́ rẹ̀. Ó ti tó time ọmọ mi máa mú yẹn bá mọ́ mi. Who will give my child the maternity care that she needs? Who will do that for what? What will she be doing? Kí ló máa ṣe fún ìkẹta ló wà? Who is holding on to my child? Ẹ̀gbọ́n mi, mọ́ mi, ẹ ṣàánú mi, mi ò ṣeré. Ọmọ mi, mi ò ṣeré, ẹ ṣàánú mi.
Well, easy. Take it easy now. Mo jẹ́ ìjọba sórí àwa náà ò dúró. Ojúmọ́ là ń jáde lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rẹ́, ọ̀rẹ́, ó lè ṣàlàyé fún ìyàwó ẹ̀ náà. Ṣàlàyé fún kọ́kọ́ ẹ̀ lè bá.
No, just leave me out of it. Kí ni kí n tún ṣe? She's only making the situation worse.
Ẹ wo, Ìmísí, just don't worry, okay?
Ṣàbàwọ́ ọmọ mi.
Bí mo ṣe o òpìtàn lẹ́fẹ̀ẹ́ mà pé eléré mà bà ọ̀tún. Gbọ́lájókòó ọmọ kínkín tí mìíràn fọn.
Bàbá o.
Ẹ kárí. Ifá ní kíyín kí n ṣe yín pẹ̀lẹ́. Olórí tí ó sunre ní gbáláwore kò ní. Ọ̀rọ̀ yín ti dayọ̀.
Àṣẹ, àdúpẹ́ o.
Nígbà mo gbé pọ̀nrí bàbá mi jánlẹ̀ wà. Ifá sọ̀rọ̀. Ẹ pé bó ló ti wí.
Àbó ló ti bàbá.
Ó lé ṣinṣin mi ló fojú dọdẹ ọ̀pá bẹjọ látànà ó ṣèdíwéréké ó ṣèdíwèrèké adéáfúnládé yọrí jù lọ́jọ́ tí ń fojojú ṣègbèrè ọmọ wọn ní ó káàkiri màlẹ̀ ó jàre ẹbọ ni kò ṣe. Ẹbọ láàgbé àmọ́ ọmọ yín ti rìn jìnnà. Ó ti rìn jìnnà.
Bàbá, kí la máa ṣe báyìí? Ṣé ó ju ká náwó lọ ni?
Bàbá, kí ni?
Ọ̀rọ̀ lórí owó kọ́, Èmi kú òun aláwo tí ń figbá kan bọ̀ kan nù torí tí ọjà ìgbẹ́kẹ̀lé tó mú yín wá sọ́dọ̀ mi gan mọ̀ mí àbí ṣàlàyé fún wọn.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ wo bàbá, ṣe rí nǹkan kí nǹkan tó bá máa kọ́ tó bá máa gbà wá láti rí ọmọ yìí, bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa ṣe. Ẹ jọ̀ọ́, ọmọ yìí ó gbọ́dọ̀ di rírí fún wa.
Nǹkan kékeré nìyẹn.
Mo jẹ́rìí yín, bàbá.
Nígbà mo tún tọpinpin ifá tí mo tọ̀sọ̀ rẹ̀ kanlẹ̀kanlẹ̀, kí ni nǹkan ẹbọ, kí ni nǹkan ètùtù, Ifá jọ yé mi pé kì í ṣowó, bẹ́ẹ̀ kì í sì sọ̀rọ̀ kankan, àmọ́ yóò ná yín lóògùn kẹ́ ẹ tó lè rí ọmọ.
Whatever it costs, let me know.
Bàbá.
Ọ̀dà náà, nígbà tí Ifá sọ̀rọ̀ síwájú sí i, ó lẹ́wàá ibi tí omi bá ti wà lórí àpáta. Mo fi béèrè pé ṣé ẹ lè ṣe.
Ṣé ọkọ mi ló máa lọ bùn àbí èmi àbí ọkọ Gbẹ́kẹ̀lé?
Ìwọ lọ́ọ́ lọ bù. Ifá jẹ́ ó yé mi wípé ibi omi bá rí jọ sí lórí àpáta, ibẹ̀ lọmọbìnrin ó ti gbé kòkò tí ó máa gún lẹ́ẹ̀méje. Ìkòkò kan bẹ lẹ́ẹ̀kúlé tèmi ní àyín, tọmọbìnrin ó lọ máa fi kòkò tiẹ̀ wá pọnmi sí títí tí ó fi kún.
Lẹ́ẹ̀méje.
Lẹ́ẹ̀méje.
That's seven times.
Ó máa gun orí òkè tó máa wá, kì í ṣe pé nǹkan kan ni ó máa gbé ọ̀gùn ẹsẹ̀ rẹ méjèèjì gẹ́gẹ́ bí alábíamọ ló máa fi gùn tó máa padà. Tó bá ti wá kún, ẹ̀mú ìmúrin tì lágbẹ̀dẹ, ibikíbi tọ́mọ náà bá wà, yọ padà wálé.
Like the waterfall.
Yeah.
Kí ni wí, kí ni wí?
Omi tí ó ń dà lórí àpáta.
Ṣàlàyé fún dáadáa, ibi tómi bá ti wà lórí àpáta, òun lẹ́ lọ bù wá.
Bàbá wa ṣe anything àbí ṣé ò ní ṣe ni?
How any ẹ wo bàbá, anything tẹ́ bá ti ní pé kí n ṣe kí n lè fi rán
Tó o bá ti ṣe, ọ̀rọ̀ rẹ ti dayọ̀, ọ̀rọ̀ ọmọ rẹ wọ yá mi, yá mi, ìgbẹ́kẹ̀lé ò ṣàlàyé mi fún wọn ni yá mi.
Ẹ ṣe ká wo mi tó bá wú bí gbà.
Ẹ rọ ọmọ yín, àmọ́ tẹ́ ẹ bá ti ró mi, inú ó lè.
Bàbá, kò sí wàhálà, ṣẹ́rí tó mi yẹn àti gbómi dé bíbá.
Aláwòrán bí bá mi ṣàánú ìyá mi, bínú làwọ̀ kò lè jọdọ̀ kẹ̀ láyé, ṣẹ̀fẹ̀ríkì lámọ́ kàtó méjì ọ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká dúpẹ́ fẹ́sìkẹ́ tí ó jẹ́ òwò jábọ̀.
Láwùrọ̀ bí bá mi ṣàánú
ìyá mi, bínú làwọ̀ kò lè jọdọ̀ kẹ̀ láyé.
bínú làwọ̀ Kàtó
Pọ̀ o, kó tó di wípé ọmọ tó lè fẹsẹ̀ rí o.
Aláwùrọ̀ bí bá mi ṣàánú ìyá mi.
Bá ń ṣàánú ìyá tó bí mi o.
Bá mi ṣàánú ìyá mi.
Ṣíjú àánú wò wọ́n jọ
Iná ò láwọ̀ kò lè jó dókè láyé.
Láíláí.
Ṣé igi lámọ̀?
Èrìgì lámọ̀ o. Ká tó mẹ́yìn ọ̀kan.
Ẹ̀jẹ̀ àdúpẹ́ fèjìká tí ó jẹ́ wúwo bọ́.
Ìyá mi gbè mí o, ìyá mi gbè mí, ìyá mi gbè mí, ó tó fi gbàdúrà kí máa yó. Ó ti di dandan ká tọ́jú ìgbàlẹ̀ ni. Nítorí wípé àwọn ọmọ igi tó bẹ̀rẹ̀ sọ. Ọmọ tó bá fi bá tó yẹlẹ̀ sí. Ẹ bá mi sọ fún, ẹ bá mi wí fún ẹgbẹ́ kan yóò dágbẹ́lẹ̀ yẹn ní o. Ojú ń pọ́n fún àwọn òdìrè bára. Ojú ń pọ́n fún àwọn òdìrè bára o. Ọlá àkàrà òun sáni níjẹ. Ṣèbọ́lá omi òun lè jáde mi. Ọlá àbàtà ọmọ ló fọdọ̀ sọ. Ọlá ìyá lọmọ yẹn láyé sí èméjì. Ẹ̀gbọ́n mi yé ọmọ tó bá sọ tó sọ wípé tí yóò bá wọ. Inú ọlọ́lá, ìbínú ẹlẹ́rùn ló ń kọ́ lẹ́tà sí yẹn. Tó bá sọ pé tó sọ pé tí yóò bá wọ. Inú ọlọ́lá, ìbínú ẹlẹ́rùn ló ń kọ́ lẹ́tà sí yẹn.
Aláwùrọ̀ bí bá mi ṣàánú ìyá mi. Aláwùrọ̀ bí bá mi ṣàánú ìyá mi. Iná ò láwọ̀.
Lẹ́yìn gbogbo nǹkan ṣe ń sìn sọ̀rọ̀ yẹn. Mo wà confident pé Ọlọ́run á fún wa rí. Ṣó ti yẹ?
Momore, I pray so.
It's gonna happen.
I'm tired, I pray so.
It's gonna be fine. Má worry, jẹ́ ká lọ.
Ìmísí. Hey, get back. Ìmísí. Ìmísí, what? Kí ló ṣẹlẹ̀ sà? Ìmísí, kí ló ṣẹlẹ̀? Ṣáà gbé.
Is everything okay?
Yeah, sure. She's gonna be fine. After taking her medications and all that, she's gonna be fine. Don't worry.
All right.
But you need to see me in my office.
Now?
Yes, right away. Mr. Momore, to be realistic with you, condition tí madam wà báyìí, ó terrible gan. Stress àti ronú ọmọ yẹn, ó ti dig deep into her. Ah, come on, are you far away from her? Ṣé ẹ monitor wọn ni?
So I'm always by her side. Mi ìfẹ́ kọ́ kúrò lọ́dọ̀ ẹ̀.
You know, ṣé mo pé ìgbà tó bímọ, BP wọn rise gan. But right now is even worse. And it's dangerous, you know. Sherry, henceforth, you really need to monitor her. So to avoid the unexpected.
All right, I'll do that.
What's the latest development about the missing child?
Yeah, about that, mo bá DPO sọ̀rọ̀ láàárọ̀ yìí. They just said they're working on it. Okay. But, doctor, nǹkan kan ò lè ṣe ìyàwó mi àbí?
Oh, definitely. Trust me, she's gonna be fine. Madam, I totally understand what you're passing through at the moment. But as a medical practitioner and also a friend, it is my responsibility to tell you the truth. You need to stop thinking. I mean, you need to stop overreacting towards things. It's not healthy for you. You are not helping the situation. Mr. Momore.
Yes, doctor.
Please, do not forget all I have told you. They are important tips. Please.
Ẹ ṣé gan. Mi ìbá yín argue, mo bá mo spend ẹjọ́ kí wọ́n fọkàn ni. Ní gbogbo nǹkan tẹ fẹ́ náà ni máa ṣe. Ẹ ṣáà ẹjọ́ tó lọ náà, ẹ má fọ nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ mi.
Màá san gbogbo gbé tó bá máa san gbogbo ìjọba ní kí n sọ máa san. Ẹyin text me address máa. Kò text me address máa send máa gbé wá ẹjọ́ nítorí Ọlọ́run nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ mi. Hello? Hello?
Momori, what is it about? Is it about my child?
Àwọn kidnappers ni.
Ah, okay, no, wọ́n bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Mo ń bá wọn sọ̀rọ̀ kí n arrange by man.
Ó ti gentle jù náà, you have talked to them, wọ́n ti bẹ̀ wọ́n, do everything to them.
Ó mi lè bá wọn pariwo.
You have told them how serious we be looking for this child.
Mo bá wọn sọ̀rọ̀, they want 5 million.
Give them, give them, just give them anyhow. I don't want to go. Just give them and have my baby back. That's all I want.
But they're gonna text me an address.
Oh, Momori, wàá ti bèrè yẹn lórí fóònù lọ́wọ́ wọn náà.
Wọ́n ní kó máa text ẹ̀ sí mi ní, jẹ́ ká ṣe sùúrù.
Just acting like you're Tyler, like you don't even want the child back.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé bí mi náà mo ṣe gbọ́ wàhálà yìí láti jọ ẹ̀?
Ṣé ká máa lọ? Ibo la ń lọ báyìí?
Baby, we can't go anywhere until we get an address, okay?
Màmá ni màmá tó lóyún mi fóṣù 9 tí ó ṣẹ́yún mi ṣe bẹ́ẹ̀mi náà rèé o. Ọ̀pọ̀ ọmọ ni wọ́n ṣẹ́yún ẹ̀ tí yóò wáyé. Mo fẹ́ mi ìmọ̀ọ́rẹ́ hàn sí màmá tó bí mi. Mo fẹ́ mi ìmọ̀ọ́rẹ́ hàn sí màmá tó bí mi tó ṣọlọ́kọ mi.
Màmá ni màmá tó lóyún mi fóṣù 9 tí ó ṣẹ́yún mi ṣe bẹ́ẹ̀mi náà rè o. Ọ̀pọ̀ ọmọ ni wọ́n ṣẹ́yún ẹ̀ tí kò wáyé. Mo fẹ́ mi mọ́rẹ́ hàn sí màmá tó bí mi tó ṣọlọ́kọ mi.
Praise the Lord. Hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí ọpẹ́ wa ní nítorí wípé Ọlọ́run fi ọmọ yẹn ṣe rere fún wa. Bíbélì fi yé wa, ó ní wípé ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ó ní bí ẹkún pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. A dúpẹ́ pé ayọ̀ náà ó tẹ̀ wá lọ́wọ́.
Ah, DPO.
Ẹ kálẹ́.
Ẹ rà sà.
Ẹ kú rírì.
Àbí o, ẹ ṣé o. Ẹ DPO, ẹ̀yin ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gan. Àti rí ọmọ wa and she is in good health. Thank you so much. Ọlọ́run ló máa pín yín lérè.
Àmín Jésù.
Èmi àtọkọ yín ti sọ̀rọ̀ earlier. Nǹkan tó jẹ́ kí ní kí n wá kí yín lè ní. But ẹ jọ̀ọ́, mo ní surprise kan fún yín.
DPO.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́. Ah ah, DPO, mi mọ ojú méjèèjì yìí. Eh? Ah, máa yín rèé, máa tó gbọmọ lọ́wọ́ mi gangan lélẹ̀.
Irọ́ o.
Mo mọ ẹ báyìí. And why were you beating them?
Ẹ madam, ẹ take it easy, èmi gangan ni. Àmọ́ kò sí nǹkan tó ṣẹlẹ̀ tí DPO àti ọkọ yóò mọ̀ sí.
That's fine. That's fine. Madam, ẹ má bínú o. Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀? Èmi, ọkọ yín, ọ̀rẹ́ ọkọ yín àtàwọn tó dúró yìí lájọ mọ̀ nípa ẹ̀. Torí pé ọkọ yín ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi. Àti pé bẹ́ẹ̀ ṣe ń treat mummy yín, wọn náà wọn ò like rárá. So la ṣe wá dàbí ọgbọ́n pé ká kidnap wọn. But main purpose wa ta fi ṣe kó ta ṣe ni pé ọkọ yín fẹ́ kẹ́ feel pain tí mummy yín feel.
Eh? Mori, tell me this is a lie. Ó mọ̀ nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀. God. Shindara, are you also part of this? Uncle Ìgbẹ́kẹ̀lé. Ha! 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 Hey, why?
Mom.
Ẹ rọra mà.
Ẹ rọra wọ́n mi.
Ó tiẹ̀ dàbà yìí. Ó dà tẹ wá síbí. Ẹ wo, mo ní pé kí n bá yín fi ẹ̀sìn yín, kí n bá yín fi sábẹ́ aṣọ. Gbogbo yín kàn máa ń blame me unnecessarily ni. Ẹ feel pé mo burú ní ọmọ àbí mo jẹ́ ọmọ ọlọ́kàn líle. No, there is definitely a reason behind it. Reason yẹn ní kẹ́ wá bá mi fara balẹ̀, kẹ́ máa bá mi kà lọ. But before I proceed, Momore, I'm really so disappointed in you. So you have to go through all of this to teach me what motherhood is all about? I, Ìmísí, mi ò ní láti pass through gbogbo nǹkan tẹ́ fojú mi rí láti jẹ́ kí n mọ nǹkan tí motherhood jẹ́. Mo ti rí ìyá tó jìyà jìṣẹ́ lórí ọmọ títí tí ọmọ náà fi dàgbà. Lẹ́yìn tí ọmọ náà dàgbà tán kọ́, kò mọ ìyá ẹ̀ mọ́. Èmi ti rí abiyamọ nígbà òjò, nígbà ẹ̀rùn, nítorí ọmọ tí kò tiẹ̀ ní fi oúnjẹ sínú kọ́mọ lè jẹ, kó wá dí ìgbà tó yẹ kó fẹ̀yìntì kó jẹun ọmọ, lọmọ bá fò ṣánlẹ̀ ló kú dànù. Ìyẹn lẹ tí gbọ́. Mo tún ti rí ìyá tí kò ní sùn, tí kò ní wo, tó jẹ́ wípé àìmọye nǹkan tí ò lè sọ síta tí ó ti ṣe nítorí ọmọ, tó wá tìgbà tó yẹ kí ọkàn ẹ̀ balẹ̀ lòun fún ara ẹ̀ bá fò ṣánlẹ̀ ló kú. Ìmí gan tún wà tó jẹ́ pé tọmọtọmọ lọ́jọ́ kú. Èyí tó wá ṣe pàǹbàbàrí ń bẹ̀. Mi ti rí ìyá tó jìyà jìyà láti ìkókó ọmọ tọmọ fi dàgbà, tọmọ fi ṣe ìgbéyàwó, tọmọ tún fi bímọ, tó dẹ̀ sì wà láyé, tó sì ń tọ́ ọmọ, tó tún ń tọ́ ọmọ mọ́, tó dẹ̀ ń gbààrù. I might not have gone through all of those things tí mo kà sílẹ̀ sí, but the little experience tí mo ní, tí mo fi gbé oyún sínú fún oṣù 9, the little experience I went through in the labour room, ìyẹn kan ti tó fún mi láti mọ nǹkan tí ìyá jẹ́. Àmọ́ ìyá tó jókòó yìí kò yẹ ní ẹni tó máa pè ní abiyamọ. Obìnrin tó jókòó yìí kò yẹ ní ẹni tó máa pè ní òbí ọmọ. Obìnrin tó jókòó yìí kò yẹ ní ẹni tó yẹ kó máa pè ní ìyá alágbájá. Ṣé mo jẹ́? Ṣé mo nǹkan tó ṣe? Ìdí ẹ̀ ní. My father was a very wonderful man. Bàbá tó mọ ìkẹ́ ọmọ.
Ayọ̀, There's someone at the door.
Tó dẹ̀ tún mọ bó ṣe ń ṣètọ́jú aya.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀.
How are you? Dear?
Yes.
How?
Báwo ni iṣẹ́ lè
Iṣẹ́ yìí ni wá stressful díẹ̀. But thank God, àbí? A ní ká lọ fi ebi ṣiṣẹ́ ayò ká má bàa mebi. A fi àkísà a lọ fi ṣiṣẹ́ aṣọ ká má bàa rìn ìhòhò. Well, a ti ṣe tó yẹ ká ṣe lénìí kí Ọlọ́run kó bá mi fi àlùbáríkà sí ọ̀gbun.
Àmín o.
Ìyá.
Àti pé wọ́n ní ṣiṣẹ́ ṣiṣẹ́ náà ló ń jàre iṣẹ́. Ọlọ́run á di iṣẹ́ wa ládé.
Àmín, àmín.
Àmín ṣe lásán.
Daddy, ẹ wá ra nǹkan kan bọ̀ fún wa.
Ẹ wò, ó escape mind mi ni àti pé ó rẹ̀ mí gan. Mi ò tiẹ̀ rántí anything bí ṣe ń bọ̀. Mo kàn fẹ́ wálé kí n wá sùn ni. But màá ṣe nǹkan tó yẹ kí n ṣe. So tí n bá fún yín lówó, ẹ lọ fi get nǹkan tó yẹ kí n rà bọ̀ yẹn, àbí?
So,
Ah, Daddy, kò ní fún mi anything ní bẹ́ẹ̀.
why am I fine now? See, you have to give your sister something. Hmm?
Kò yẹ kí màtàbí náà máa pín nǹkan kan náà.
Okay. Ìwọ náà. So, ṣé mo save àbí? All right. Bóyá jẹ́ kí n lọ fara lélẹ̀ díẹ̀.
Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ mi ni ọkọ mọ̀ kó tó dé pé ẹ mọ àwọn ọmọ tèmi ń kọ́? Orí tèmi fi ṣèwé kúrò lọ́rùn tèmi ni. So.
Mummy ẹ tún jowú wa.
Ẹ jọ̀ọ́ o, jọ̀ọ́ tó lọ lọ́wọ́ ọkọ mi kọ́kọ́ mọ̀ èmi lóye ọkọ mi kọ́kọ́ mọ̀ kẹ́yìn tó dá ayé o.
Gbogbo ètò kù lélẹ̀. Ṣé mo wà okay báyẹn?
Yeah, sure.
All right, ẹ jẹ́ kí n lọ change. Oúnjẹ bọ́.
Of course. Ayọ̀, Ọmọdé, oya oya, lọ ṣe tó ń jẹ jáde. Wá ṣé ẹ̀yin mú oyin wá kí máa tọ́jú
Ẹ má wọlé má.
Ṣùgbọ́n ìyá Ìmísí ni oyún nínú egungun fún bàbá tó bí mi lọ́mọ. Bí bàbá mi bá ṣe ń jáde kúrò nínú ilé, bẹ́ẹ̀ náà ni àlè ìyá mi ṣe ń wọlé tọ̀ wá wá. Lọ́jọ́ kan ní Ṣàìnà gbé wà rékèrèkè ẹ̀dẹ́ lọ́rọ̀ mi níṣẹ́ pàpàǹdodo kí n tó padà wọlé. Ṣàìnà ti fi ipá bá àgbọ̀n mi lájọṣepọ̀.
Máa sunkún mọ́ náà, máa sunkún mọ́, máa sunkún mọ́ jáde. Ah, ọ̀dẹ̀ lọmọ yìí, ọ̀dẹ̀. Nǹkan táwọn ẹgbẹ́ ẹ̀ ti ń ṣe tó dúró síbẹ̀ tó ṣe bí ọ̀dẹ̀. Má sọ fún anybody, ó sọ fún ẹ, tó bá sọ fún anybody máa pa ẹ nù.
Àǹtí mi, Uncle Ṣàìnà kọ́ recharge card tí wọ́n sọ fún mi pé Clara wà ní. Ah, àǹtí mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń ké? Àǹtí mi, ó ti tó. Uncle Ṣàìnà kọ́. Àǹtí mi, ṣé wọ́n nà yín ni? Àǹtí mi, kí ló ṣẹlẹ̀? Àǹtí mi, kí ló ṣẹlẹ̀? Ẹ má sunkún mọ́. Àǹtí mi, àǹtí mi.
Because of my mother's nonchalant attitude.
Tell me.
Ìṣẹ̀lẹ̀ ọdún yẹn jẹ́ kí Àríyọ̀ lóyún. Ṣùgbọ́n níṣẹ́ ni màmá mi pa ògùn pọ̀ tí wọ́n lò fún Àríyọ̀ láti lè jẹ́ kí oyún náà wálẹ̀.
It's like ó dà yín pé máa gbé padà sí hospital. I think that's the next thing.
Daddy, mummy ni.
Kí ló ṣe mummy? Kí ló ṣe fún?
Àwọn ló gbàlejò wa tó fi tipá bá mi lò pọ̀.
Ah! Àbọ̀ abá nìyẹn. Àlejò. Let's go. No, Ayọ̀! Ayọ̀!
Àlejò.
Ayọ̀! Ah! Ayọ̀! Díà! Ah! Ayọ̀! Ah! Ayọ̀!
Ẹ ṣe sùúrù. Ayọ̀!
Lẹ́yìn tí Àríyọ̀ kú tán, ìyá Ìmísí kọ̀, wọn ò jáwọ́ nínú wàlẹ̀. Kódà níṣẹ́ ló ń burú sí ni.
Ṣé náà ṣe wọ́n pé ò kì í ṣe kúrè? Tí kì bá ṣe wípé ìfẹ́ pàápàá kò mọ ibi tó yẹ kó máa sọlẹ̀ sí, kò mọ ibi tó yẹ kó máa sodo sí, ẹ kò yẹ kí bẹ́ẹ̀ ní nǹkan kan ṣe papọ̀ mọ́ láyé mi. Pẹ̀lú kan tó yẹ kó jú mi rí, òun mú odidi ọmọ pamọ́ mi lọ́wọ́ dáradára kàtìkàtì tó lọ mọ́mọ́ mi láṣepọ̀ tó fi di pé mo lọ ṣẹ́yún fún un.
Baby, ṣe sọ̀rọ̀ báyìí náà, bí láì sọ̀rọ̀ ẹ̀mí ló mo ti bẹ̀ lórí ọmọ tó ti lọ, ìyẹn ti lọ náà.
Èwo ló ti lọ? Ṣẹlẹ̀ tó bẹ̀mí yẹn sódò ọmọ padà ni.
Mo mọ̀ pé kò lọ, but at the same time èmi kọ́ mo ṣẹ́yún fún yín.
So kí wọ́n fi sílẹ̀ kó bí ọmọ fún àbí? Dúró, kí nìkan tó wà lára ọmọ mi náà tí mi fún ẹ? No, just tell me, kí ni kí ló dé tó yìí? Ṣé ajá ló gbé dọ̀dọ̀ ẹ̀jẹ̀ ni?
But mo ti bẹ̀ ẹ́ severally. Mo ní kó jẹ́ ká gbàgbé ẹ̀, jẹ́ ká gbàgbé ẹ̀. Ó ní iye ẹ̀bẹ̀ tí mo bẹ̀ kó tó tiẹ̀ tún lè gbà kémi àti ẹ lè jọ wà báyìí. Ẹ tó bá dẹ̀ ti sọ pé kí n má bá ọmọ ẹ̀ ṣeré mọ́, torí mi ń bá ṣeré ni má dẹ̀ fi bẹ̀.
Má bàa ṣeré mọ́ mi ìfẹ́rẹ́ wèrè, tá lè rí òṣì.
Ìmísí, kí ló ṣe ẹ mummy ẹ̀dá?
She's inside with Uncle Shaina.
Ah, Uncle Shaina? Again? Okay. Ah! Ìwọ ọmọbìnrin yìí, ọmọbìnrin yìí, nínú matrimonial home, lórí matrimonial bed wa. China, China, ah! Ìwọ tó fún ọmọ mi lóyún, kẹ́yìn méjèèjì tẹ́jọ lọ ṣẹ́ oyún, tẹ́ ẹ pa ọmọ mi. Ah! Ìwọ ló ṣe ọmọ mi. Ìwọ ló ṣe ọmọ mi.
Lọ́mọ. Àmọ́ ọjọ́ kan ní òye ọ̀rọ̀ yìí yé mi dáadáa. It was on a Father's Day. Àwọn ẹgbẹ́ mi ń ṣe àjọyọ̀. Oníkálukú dẹ̀ ń sọ ipa tí bàbá wọn kó nínú ayé wọn pẹ̀lú ìtùnú àti ọ̀yàyà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń pẹ̀tù sí àwọn tí bàbá wọn ti ṣaláìsí láàárín wa. Tí oníkálukú wọn dẹ̀ ń sọ ikú tó pa bàbá wọn. That very moment, it dawned on me the gravity of what my mother did. Ẹ̀wọ̀n ni mo fẹ́ fi sọ wípé màmá tó bí mi lọ́mọ ló ṣekú pa bàbá mi. Tójú gbà mí tì. That very moment I made up my mind that my mother died the same moment, the same day she killed my father. I hate my mother. Ó yẹ sọ fún mi, ṣé mo ti ṣe àṣejù? Mommy, talk to me.
Ìmísí, mo máa ṣe sùúrù náà ni. Òun láti lẹ́mìí ìdáríjì. Ó ní orí bíbẹ́. Òun kọ́ lóògùn orí fífọ́. Pásítọ̀ ló jókòó yìí, wọ́n dẹ̀ ti sọ darí. À ń ṣe Ọlọ́run, à ń bẹ̀, ó dẹ̀ ń dáríjì wá. Dáríjì ìyá yìí.
Momore, with all I have said, with all she has done, at this stage, ó ṣe tó fẹ́ máa gbè lẹ́yìn wọn.
A kì í ṣọlọ́run. Bí pásítọ̀ yìí náà dá sí.
Ẹ jẹ́ ká fi gbogbo ògo fún Olúwa. Ọlọ́run ní gbogbo ògo. Bíbélì gan fi yé wa wípé òun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ kankan bí kò ṣe ìrònúpìwàdà. Tí a bá ti ronúpìwàdà, Ọlọ́run ti ṣetán láti ṣe gbogbo ohun tá a bá fẹ́ fún wa. Ọlọ́run sì sọ fún wa ní wípé ibi tí òun nífẹ̀ẹ́ sí jù láti máa gbé níbi tí ìrẹ́pọ̀ bá wà. Madam, inú mi ò bá dùn ní ìgbà tí ìyá yín ti tọ̀ yín wá yìí. Ẹ súnmọ́ ìyá yín.
Pastor, I ti dáríjì wọn. I have forgiven her. I don't want to see her again. I don't want to see her. I don't want to.
Sister, ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ ẹ súnmọ́ ẹ súnmọ́.
Èmi sí dáríjì mi. Wo tí mi bá ṣe sí mi yìí tí mo fi dògbò, tí mo fi jáde láyé. Ẹ̀sìn tó ti fi mí ṣe kó ti tó gẹ́gẹ́ bí ìjìyà gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣe. Èmi sí ṣùgbọ́n nǹkan tí mo ṣe gbà fún mi gẹ́gẹ́ bí ìgbà ìmọ̀ ìgbà tó yẹ òye mi. Èmi sì dáríjì mi ọkọ mi. Two wrongs will never make a right.
Irú ìyá wa, ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé
Mo fọwọ́ pẹ̀lú Ọlọ́run àjẹ́ jọ̀ọ́ dáríjì mi. Jọ̀ọ́ tó bá dáríjì mi, Ọlọ́run náà dáríjì mi, mo sì jọ̀ọ́.
Ẹ jẹ́ kí a dìde fún àdúrà.
Ojú tí wàá jà.
Ọlọ́run ti gba gbogbo
ó ti padà wá dé.
Ní orúkọ Jésù.
Ẹ̀san ń bẹ. Ìyá tó fọmọ tàràfàlà, ìyá tó ṣe ohun tí kò tọ́ lójú ọmọ. Mìíràn bá jẹ́ lọ lógún ọdún, àbọ̀ àjẹbọ̀ kò ti dájú, ó ti já yín lójú ìyá o. Mo lọ́mọdé ò sí láyé mọ́. Aṣọ wa ta ó máa wò lójú ọmọ. Àbíyamọ máa ń ṣe kà mọ́ láyé. Ọlọ́run ò kọ́ orí. Máa fọmọ ṣe